Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Àsìkò dédé àsìkò yìí ẹni tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé wa ṣe bùgbé. Àná la ṣe ìsàmì sí àyájọ́ àwọn bàbá lókè erùpẹ̀. Gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń láǹfààní láti gbọ́ wa nígbà tó ń jẹ ọmọ bá jiná tán kò ní korò lẹ́mìí, ẹ ò sì ní di àwátì lọ́jọ́ nǹkan ẹ̀yìn ẹ̀yìn. Happy Father's Day. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Òkèlè akọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ láti gbóríyìn fún gbogbo àwọn bàbá bàbá ní òkè erùpẹ̀ wípé àwọn gangan ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìdàgbàsókè orílẹ̀-èdè kan. Ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà lórí ọ̀rọ̀ ètò ààbò fún oúnjẹ, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ṣe ìlérí kan nípa ti ààbò fún oúnjẹ. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà lórí ìkọlù àwọn Fúlàní tó wáyé ní ìpínlẹ̀ Benue, gómìnà wọn ti sọ̀rọ̀ o wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan ránṣẹ́ sí apá àbẹ̀yẹn. Ẹ láǹfààní láti gbọ́ bí tọ́rọ̀ dé dúró ní àárọ̀ òní. Wọ́n ti tako ẹni tó jẹ́ Gowon o, wọ́n ní òun gangan ló ní rọ́, ó parọ́ o wípé òun jàjà abẹ́lé civil war tó wáyé fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Àwọn ẹ̀yà kan lórílẹ̀-èdè Nàìjíríà àwọn ni wọ́n sọ o, ṣé Ìgbò ni, ṣé Yorùbá ni, ṣé Haúsá ni? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà látàrí bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi àmì ẹ̀yẹ lára àwọn èyí tó ga jù lórílẹ̀-èdè Nàìjíríà dá Nwosu lọ́lá, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ Tinubu. Ẹ láǹfààní láti gbọ́ bí wọ́n ṣe sọ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé Aisha Yesufu ó tútù sọ̀rọ̀ sókè o, ó ní ohun tó yẹ ká máa sọ lásìkò yìí òun ni bí wọ́n ṣe máa yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò láìpẹ́ ọjọ́ nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ níbo ní ìpínlẹ̀ Benue. Ẹ láǹfààní láti gbọ́ ohun tí Aisha Yesufu tó sọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń sọ di mímọ̀ sí iwájú wípé ilé-iṣẹ́ Dangote ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àti máa ṣe àpínká epo káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìṣòro àwọn ọkọ̀ aképo tí wọ́n kojú lásìkò yìí. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn kúlẹ̀kúlẹ̀ ní àárọ̀ òní. Bákan náà ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé eléyìí ló tún dá lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá o. Ẹ wá gbọ́ wípé àwọn adarí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe ìpàdé papọ̀ láti rí wípé ohun tí àwọn fẹ́ ìdásílẹ̀ Yorùbá Nation ó dé ní kánmọ́nkóbó. Àwọn wo ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà? Ṣé Olóyè Sunday Igboho ṣó wà ń bẹ̀ àti bàbá Bánjí Akíntóyè? Máa láǹfààní láti yọ̀nà náà fún yín ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyò, àwọn fìjìláńtẹ́ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dìde fúyà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fínámọ́ àwọn Fúlàní o ní ìpínlẹ̀ Kwara. Kódà wọ́n pa èèyàn kan lára àwọn Fúlàní yìí tí wọ́n sì sọ iná sí ilé àwọn Fúlàní. Kí ni wọ́n ṣe tí àwọn Fúlàní fi dìsáàbù eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Eléyìí lágbára o. Wọ́n ní ilé ẹjọ́ kan tó fìdí kalẹ̀ sí United Kingdom ni wọ́n ti sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan sí ọgbà àtúnwàṣe látàrí bó ṣe fi ẹnu ko ẹni tí ń ṣe aláìsàn rẹ̀, ẹni tí wọ́n ní kó máa ṣe ìtọ́jú lé lórí. Wọn ló fi ẹnu kò kì sí ẹ̀ ló bá di wípé ó bára rẹ̀ ní ilé ẹjọ́ o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Eléyìí ó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ hit and run driver, àwọn tí ó máa ń wa ọkọ̀ tí wọ́n máa gbáyàn tí wọ́n sì ní dúró, wọ́n ti ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò kan ni mò ń gbìyànjú láti sọ. Wọ́n ti pa lásìkò yìí. Níbo ni wọ́n ti pa? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn ká lọ sí orí pápá, tá a bá wá dé ká wá fún yín láwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi la ó ti máa fún yín ní ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè Akọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí Sunday Oliseh, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà tó tún ṣe bẹ́ẹ̀ tó tún jẹ́ akọ́nimọ̀ọ́gbá, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wo, mo tako ìgbésẹ̀ yín o láti máa yan àwọn akọ́nimọ̀ọ́gbá láti ilẹ̀ òkèrè wa máa kó wa sòdí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé a máa ń fi ojú kéré àwọn akọ́nimọ̀ọ́gbá ẹsẹ̀ kòkó ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló máa ń fà á tá a fi máa ń ná ọwọ́ sí àwọn akọ́nimọ̀ọ́gbá ti ilẹ̀ òkèrè, tá a sì máa gbé iṣẹ́ tí ó yẹ ká gbé fún àwọn tiwa ńlé, a máa gbé fún àwọn ará bíyè. Ẹni tí ń ṣe Sunday Oliseh òun ló sọ eléyìí di mímọ̀ ní orí ètò kan tó wáyé ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun kò fi ara mọ́ bí àjọ NFF tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe máa ń ṣe àwọn nǹkan mìíràn ní ìgbà míì, wípé àwọn èèyàn tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn náà wọ́n kájú òṣùwọ̀n láti máa ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tí wọ́n lè máa ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà. Sunday Oliseh òun ló sọ di mímọ̀ pé inú òun dùn bí wọ́n ṣe lọ ń yan àwọn akọ́nimọ̀ọ́gbá ti ilẹ̀ òkèrè fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí òun náà ó jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀, Kamaru Usman. Òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ló tún fi ìtàn balẹ̀ ọ gẹ́gẹ́ bí ó ṣe jáwé olúborí níbi ìdíje kan tí wọ́n pè ní ẹ̀kẹ́ the wrestling ní oúnjẹ bẹ́ẹ̀ ní ẹ̀yìn bí ọdún gbọ́rọ̀ tí abẹ̀ṣẹ́kù bí òjò yìí tí ò fi láǹfààní láti kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Ṣùgbọ́n lánàá òde yìí ó ṣe bẹ́ẹ̀ ó bọ́ sí orí pápá, ó sì na ẹni tí ó kojú, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Jacqueline Buckley ni ó nà ní àná ní ìlú Atlanta. Usman yìí ní àṣeyọrí tó ṣe lánàá yìí ó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ láti ọdún 2021 nínú oṣù kọkànlá. Eléyìí ni wọ́n fi wá sọ dímọ̀ pé ó máa ń ṣòro láti rí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò báyìí tí wọ́n bá ti fi ìjà náà sílẹ̀ fún ọjọ́ pípẹ́ tí wọ́n tún wá ṣe àṣeyọrí lásìkò yìí. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tí Usman sọ, ó ní òun mọ̀ wípé òun lọ́jọ́ kan lọ́jọ́ kan òun á ṣe àṣeyọrí pé òun lè ṣe àṣeyọrí wà lára òun, òun sì mọ̀ pé ẹni tóun fẹ́ kojú yìí òun náà kì í ṣe ẹran kékeré, ṣùgbọ́n òun dúpẹ́ nípò òun jáwé olúborí ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ọ̀dà, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ kí n lọ sí ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ kí n gba inú ọkọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy wọlé. Gennaro Gattuso òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ẹnì yìí ni yóò máa ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy láti lè sọ di mímọ̀ pé yóò mú wọn dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Gattuso òun ló máa rọ́pò Luciano Spalletti, ẹni tí wọ́n já ìwé ìgbélé fún. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Gattuso yìí ló pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní ọdún 2006 láti lè gba ife ẹ̀yẹ àgbáyé World Cup ní ìgbà náà. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Italy ni wọ́n ti kéde rẹ̀ wípé Gattuso òun ni wọn yóò máa ṣe àfihàn rẹ̀ lọ́jọ́bọ̀ Thursday òní láti sọ di mímọ̀ pé òun gangan Ní ọpọ́n súnkàn láti máa kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy sòdí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi ìdíje Euro Under 21 gẹ́gẹ́ bí ó ti ṣe ń wáyé ní àsìkò yìí. Ẹ wá gbọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró yìí o. Wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti perégedé fún ìpele tí ó kàn. Wọn yóò máa darapọ̀ mọ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Germany, Spain àtàwọn mìíràn. Wọ́n ní ó kéré tán àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mẹ́rin ni wọ́n ti láǹfààní láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final níbi ìdíje European Under 21 Championship tó ń lọ ní orílẹ̀-èdè Slovakia gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ wípé ó wáyé lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí ní ti ìpele ìsọ̀rísọ̀rí. Ní báyìí wọ́n ní orílẹ̀-èdè Germany àti orílẹ̀-èdè Denmark ni wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè tí wọ́n ti wà ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn àṣeyọrí tí wọ́n ṣe nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò kojú. Orílẹ̀ wọn ti wá sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì yìí ni wọ́n ti darapọ̀ mọ́ bíi Spain, Italy àti àwọn mìíràn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin. Wọ́n ní ìtókù wọn yóò máa sọ bí ó bá ṣe ń lọ ní ìrọ̀lẹ́ òní. Ní báyìí wọ́n ní ọjọ́ 21 àti ọjọ́ 22 oṣù tí a wà yìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé ní orílẹ̀-èdè Slovakia. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi ìdíje FIFA Club World Cup èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Luis Enrique, ló ti sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù wọn kojú ìnira púpọ̀ o. Ó sọ eléyìí di mímọ̀ látàrí àwọn àsìkò tí àwọn agbábọ́ọ̀lù yìí fi ń gbá bọ́ọ̀lù ní orílẹ̀-èdè US lásìkò tí gbogbo ẹ̀ tó ń gbóná lásìkò yìí. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 4-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní ọjọ́ Sunday àná. Bákan náà ni Luis Enrique tí wàá sọ di mímọ̀ pé ẹ wò ó, ṣé ẹ mọ̀ wípé bí ojú ọjọ́ ṣe rí, bí ojú ọ̀run ṣe rí, temperature ó máa ń ní ṣe pẹ̀lú bí agbábọ́ọ̀lù ṣe máa ń ṣe dáadáa sí lórí pápá. Ó sọ di mímọ̀ pé òun mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù wọn wọ́n fi ara da ọ̀pọ̀lọpọ̀ nǹkan èyí tí wọ́n fi kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ṣáà ti jáwé olúborí o ní ẹni tí ń ṣe Luis Enrique fi sọ di mímọ̀ ní àsìkò yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Vinicius Junior òun ló ti sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n máa gbá ní èní kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kojú. Ẹ̀dẹ̀ má gbàgbé akọ́nimọ̀ọ́gbá tuntun Xabi Alonso ni yóò máa kó wọn sòdí. Ẹni tó ń ṣe Vinicius Junior òun ló ti fi èròǹgbà ìfọkànbalẹ̀ hàn wípé àwọn ò tí gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí rí, ṣùgbọ́n àwọn á gbìyànjú láti gbà lónìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ìpalẹ̀mọ́ láti gba ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù ní orílẹ̀-èdè USA ní òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúgbò lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ẹ máa bá wa kálọ kálọ fún yín ní ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé o ká tó jọjọ ìgbádùn ìròyìn yẹn ní àárọ̀ ti òní. Ó dá, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà ti gbé òṣùbà káre fún gbogbo àwọn bàbá bàbá lókè erùpẹ̀ látàrí bí a ṣe ṣe ìsàmìsí Àyájọ́ àwọn bàbá ní àná òde yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú àtẹ̀jáde tí ó fi léde sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ni ó ti sọ dímọ̀ wípé ẹ wò ó, okun àti agbára orílẹ̀-èdè yìí ó wà lọ́wọ́ àwọn bàbá láti inú ilé wọn. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe àpèjúwe wípé ẹ wò ó, ìwà adarí àwọn ti bàbá ilé ló ti bẹ̀rẹ̀ o, wípé tí wọ́n bá ti lè tó ilé wọn, wọn kò sí ohun tí ń ṣe, kò sí ohun tó jọ ìwà adarí láwùjọ o. Eléyìí ni ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fífi léde fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ bàbá lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà ló gbóríyìn fún wọn fún àwọn ìfaradà àti àwọn ohun tí wọ́n fi ara jì fún ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé ìlọsíwájú ń dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti wá sọ dímọ̀ wípé ẹ wo, àwọn bàbá yìí ni wọ́n ní ojúṣe tí ó pọ̀ tí wọ́n ń gbé láti máa mú ìrónilágbára bá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ohun tí wọ́n ń farajìn fún ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ wọn àti àlá rere wọn láti wá sí ìmúṣẹ. Mélòó la fẹ́ kà nínú gbogbo ohun tí àwọn bàbá lókè erùpẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ara dà lásìkò yìí? Bákan náà ni wọ́n gbóríyìn fún ẹni tí ń ṣe olùkọ́ àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé òun gangan òun náà jẹ́ ọkùnrin tí ó ṣe ohun tó ní ìtumọ̀ dé àsìkò tí a wà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pera rẹ̀ ní bàbá àti bàbá bàbá, grandpa, grandfather, nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ dímọ̀ pé ipa pàtàkì ni àwọn bàbá ń kó ní ìgbé nínú ayé tí a wà yìí, pàápàá jùlọ nípa ti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ. Ẹ mọ̀ pé tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe nìyẹn. Ẹ wá gbọ́ o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, a nílò láti mú ọ̀rọ̀ ààbò oúnjẹ lókùnkúndùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná òde yìí, níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn wípé ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo rẹ̀ pátápátá la máa mú ojú tó láti rí pé oúnjẹ wà lọ́pọ̀ yanturu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ló mẹ́nuba gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á láàárọ̀ òní. Wọ́n ti sọ di mímọ̀ o fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ààbò oúnjẹ ti wà ní ìkàlẹ̀ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní rí oúnjẹ lọ́pọ̀ yanturu káàkiri. Ìyẹn jẹ́ ìròyìn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo máa mú wá fún yín ní àárọ̀ òní, ẹ jẹ́ ń tẹ̀síwájú ìròyìn eléyìí. Network ti sá lọ.
Ẹ jẹ́ lè mú.
Láì kò gbé wá mọ́. Ṣó dẹ̀ wá mẹ́ẹ̀? Ṣó gbé wá?
Kò lọ́ mi báyìí.
Bá ti mọ̀ kí ti ṣí gbogbo àwọn kíní yẹn lẹ̀.
Ẹ kó ti máa lọ báyìí.
Kò tẹ̀ tí gbé wá bí báyìí.
Àwọn orun kan ń kún mi. Mi ò rọrùn ẹ̀sùn lánàá yẹn rárá rárá tọ̀. Lọ́nà sọ́rí tẹ kúrò ẹbí sí mi.
Ẹ jẹ́ ń tẹ̀síwájú níbi tí mo bá dé. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkọlù àwọn Fúlàní tó wáyé ní ìpínlẹ̀ Benue. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ náà Aliya ló ti fi ọjọ́ Àìkú Sunday àná sọ di mímọ̀ pé àwọn tí ń gba àlejò àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n yà lára ọ̀tọ̀ láti máa kojú gbogbo ohun tó dàbí làásìgbò ìkọlù lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ń wáyé ní ìpínlẹ̀ Benue. Ẹni tí ń ṣe gómìnà Aliya òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé àgbà ìròyìn rẹ̀, Ọ̀gbẹ́ni Teso Gula. Òun ló fi eléyìí léde ní ìlú Makurdi ní àná òde yìí. Níbẹ̀ ni gómìnà náà ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò pàtàkì ni wọ́n ti ń gborí wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ń wọlé sí ìpínlẹ̀ Benue láti máa bá wọn kojú àwọn ìṣòro ìkọlù.
Àti ìpakúpa àwọn Fúlàní èyí tí wọ́n ṣe sí àwọn ará ìlú ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, òun bá àwọn èèyàn yìí, òun bá wọn pín nínú ìnira àti àwọn ìkọlù èyí tí àwọn jàǹdùkú àwọn agbésùmọ̀mí yìí èyí tí wọ́n ṣe sí wọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ìjọba ìpínlẹ̀ náà wọn kò ní dúró tẹ́tẹ́rẹ́ o láti máa wo ìran bí àwọn aráabí yìí ṣe ń ṣekú pa àwọn ènìyàn. Ọ̀wá ni àwọn tí ń bá àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ìjọba àpapọ̀, àwọn olórí ìlú, àwọn lọ́balọ́ba, àwọn èèyàn alẹ́nulọ́rọ̀ láti lè ṣe ìrónilágbára fún ètò ààbò ní ìpínlẹ̀ náà kí ọ̀nà àbáyọ kó sì dé bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìkọlù àwọn Fúlàní wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe fi dá àwọn ará ìlú lójú wípé ẹ má mikàn, ẹ má fòyà, ìjọba àpapọ̀ wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ yìí o, wọ́n sì ti ń fi àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ránṣẹ́ sí wa ní ìpínlẹ̀ Benue láti bá wa dá sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gómìnà Àlíyà ó ti sọ̀rọ̀, ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń fi àwọn ikọ̀ ọmọ ológun ránṣẹ́ sí ìpínlẹ̀ Benue láti gbà wọ́n lọ́wọ́ Fúlàní tí ń ṣe ìkọlù sí wọn léraléra. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ lọ kà nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, àwọn obìnrin kan láti apá ẹ̀yà àti orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Ìgbò, àwọn ẹgbẹ́ wọn ni wọ́n ti fi ohùn léde o. Wọ́n bá àwọn máa bu ẹnu àtẹ́ lu ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè Yakubu Gowon wípé ẹ wò ó, ọ̀rọ̀ kan tó sọ wípé òun lòun léwájú láti jagun abẹ́lé fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà náà kí orílẹ̀-èdè Nàìjíríà lè wà ní ìṣọ̀kan. Wọ́n ní irọ́ ni o, irọ́ tó jìnnà sí òtítọ́ ni Yakubu Gowon òun ni ó ń pa. Ẹgbẹ́ yìí ni wọ́n rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ẹ̀yà tiwọn wípé Ndigbo ó yẹ kí wọ́n tọrọ àforíjì lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn kan sọ láti fi máa gbógun ẹnu ti àwọn aráabí yìí. Bákan náà ni ó ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, àforíjì yìí ó ṣe pàtàkì láti tún àwọn nǹkan kan ṣe lápò ọ̀dọ̀ tiwọn. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ àwọn obìnrin yìí, Lọ́ọ̀lọ́ Nneka Chimezie, òun ló sọ di mímọ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ àìkú Sunday àná wípé ṣe rí ọ̀rọ̀ tí Gowon ń sọ yẹn wípé òun jà pátápátá fún ogun abẹ́lé láti rí pé ìṣọ̀kan ṣe bẹ́ẹ̀ ó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní irú ọ̀rọ̀ yẹn kò jẹ́ òtítọ́, kò dẹ̀ ní ẹsẹ̀ ńlẹ̀. Kódà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí Gowon ṣe ní ìgbà náà kò jọ wípé ó tún fẹ́ dẹ́ ogun sílẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà o. Lẹ́yìn tí ogun náà lọ sí ilẹ̀ tán, ó ní ti di àkókò yìí àwọn ò lè sọ di mímọ̀ wípé àwọn ẹ̀yà Ìgbò wọ́n ti ní ìfọ̀kànbalẹ̀ ọ, wọ́n sì ń kojú àwọn ìṣòro àìjẹ́ olótìtọ́ sí wọn àti ìdájọ́ òdodo tí ò fẹsẹ̀ múlẹ̀ lápò ọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ bá wa sọ fún Gowon o kó má máa sọ wípé òun lòun léwájú o fún ìṣọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, kò dọ́dọ̀ tiwa o, àwọn ò rí ìṣọ̀kan kan rárá láti ìgbà tí ogun abẹ́lé ìyẹn civil war tó ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Àwọn mọ̀lẹ́bí olóògbé Nwosu ni wọ́n ti ń dúpẹ́ mẹ́sàn-án mẹ́wàá lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó tẹ̀ ṣe bẹ́ẹ̀, ó fi àmì ẹ̀yẹ CON, ó fi dá ẹni tó fi ìgbà kan rí jẹ́ alága fún ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà, Obìnrin Nwosu, ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe fi àmì ẹ̀yẹ náà dá Nwosu ní ọlá. Ẹ má gbàgbé wípé June 12, 1993 ní ètò ìdìbò kan wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n gbàgbọ́ wípé ẹni tí ń ṣe MKO Abiola òun ló ṣe bẹ́ẹ̀ ni ó jáwé olúborí. Tí ẹ bá gbàgbé wípé níbi ètò ìdìbò June 12 ọdún 1993. Ó rántí wípé Nwosu yìí ló jẹ́ alága àjọ elétò ìdìbò ní ìgbà náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé MKO Abiola ló jáwé olúborí níbi ètò ìdìbò tó lọ ní ìrọwọ́rọsẹ̀ ní ìgbà náà, ṣùgbọ́n wọn kò gbé ètò ìdìbò náà lé lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ lásìkò yìí wípé àwọn mọ̀lẹ́bí Nwosu ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó tilẹ̀ rántí èèyàn wọn, ìyẹn Nwosu, láti fi àmì ẹ̀yẹ CON ńdàlọ́lá. Nínú àtẹ̀jáde tí mọ̀lẹ́bí náà fi léde lọ́jọ́ àìkú Sunday àná, níbẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìdúpẹ́ yìí ránṣẹ́ lórúkọ bàbá wọn àti mọ̀lẹ́bí wọn Nwosu wípé ipa tí òun náà kó níbi ètò ìdìbò ọdún 1993 ní orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ èyí tí àwọn náà ò lè gbàgbé nínú mọ̀lẹ́bí àwọn. Wọn ní Nwosu lórúkọ rẹ̀ àti àwọn mọ̀lẹ́bí àwọn fẹ́ fi ọ̀rọ̀ ìdúpẹ́ yìí ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pè fún àmì ẹ̀yẹ yìí láti wá fún Nwosu wípé ẹ ṣé gan-an, ìgbésẹ̀ yín ó ti ṣe bẹ́ẹ̀, ó ti so èso rere, wọ́n ti dá lọ́lá o. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń jẹ ọ̀rọ̀ kan lẹ́nu ẹni tí ń ṣe Aisha Yesufu, ajìjàgbara obìnrin yẹn. Òun ló ti sọ dímọ̀ fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí wípé kò sí ọ̀rọ̀ méjì tó yẹ kẹ́ ẹ máa gbé yẹ̀wò lásìkò yìí lọ bí kò ṣe wípé kẹ́ máa gbèrò láti yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Aisha Yesufu òun ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń fi èsì sí ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Benue. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà àmọ́ bó ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà o, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Benue níbi tí àwọn Fúlàní àti àwọn èèyàn kan ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń ṣekúpa àwọn ènìyàn tí wọn kò lẹ́ṣẹ̀ lọ́rùn. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àwọn agbésùmọ̀mí ni wọ́n máa ṣe ìkọlù sí agbègbè kan ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta tí wọ́n sì pa ọ̀pọ̀ àwọn ènìyàn ní agbègbè náà kí wọ́n tó di wípé wọ́n ṣe bẹ́ẹ̀ yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò tí ì fi èsì sórí ọ̀rọ̀ ìṣekúpa èyí tí ó lọ ní ìpínlẹ̀ Benue. Bákan náà ó kọ̀ láti yọjú sí wọn láti lè bá wọn kẹ́dùn níbi ìṣẹ̀lẹ̀ náà. Aisha Yesufu òun ló wá fi ìbínú sọ di mímọ̀ wípé ẹ wò ó, irú ààrẹ wo la ní lásìkò yìí? Òun fi èsì sí ohun tó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè India níbi ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tiwọn, ó dẹ̀ kọ̀ kò fi èsì sí ti èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Aisha Yesufu ó sọ̀rọ̀ ilẹ̀kùn onírú adarí wo la ní lórílẹ̀-èdè Nàìjíríà báyìí? Ó yẹ káwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa rò ó sílẹ̀ lásìkò yìí bí wọ́n ṣe fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò. Aisha Yesufu òun ló sọ ilé ìdímọ̀ nínú ìwé ìròyìn Daily Post. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yẹ láti bẹ̀, ẹ jẹ́ kí n gbàbẹ̀ lọ sí òkè lọ́hùn kí lọ́kùnrin náà mọ̀ tí mò ń tà tí ń bá wá dé ká wá tẹ̀síwájú lórí àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa tẹ̀síwájú níbi tá a rókò tì sí. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmu owó. Ẹ̀yin náà lè gbé ohun tí ẹ̀ ń tà wá sí apá bí káfí tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá rókò tì sí, ibẹ̀ láti ń tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn lọ́kọ̀ọ̀jọ̀kan ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ tí Aisha Yesufu tó sọ lẹ́ẹ̀kan yẹn tí mo mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wá gbọ́ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe bẹ́ẹ̀ rán àwọn ọmọ wọn lọ sí ìpínlẹ̀ Benue láti rí wípé ètò ààbò, ètò àlàáfíà ó fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó wá láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà lọ́jọ́ àìkú Sunday àná. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti jí gìrì sí gbogbo ohun tó dàbí ìkọlù èyí tí ń wáyé ní ìpínlẹ̀ Benue, èyí tó ti yọrí sí ikú ọ̀pọ̀ àwọn ènìyàn níbẹ̀. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé irú eléyìí kò gbọdọ̀ máa ṣẹlẹ̀ lábẹ́ ìṣàkóso òun, ló fi pa á láṣẹ fún gbogbo àwọn ọmọ ológun, iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ó yá ó yá o, ẹ pa á láṣẹ fún àwọn ọmọ yín kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí ìpínlẹ̀ Benue láti lọ rí wípé ètò ààbò ó múnádóko, àlàáfíà sì padà sí àárín ìlú náà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ gómìnà ìpínlẹ̀ Benue wípé kí òun náà kó gbìyànjú láti pe ìpè ìpàdé pẹ̀lú àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn láti lè jíròrò lé nǹkan tí yóò mú òpin dé bá irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní ìtàjẹ̀sílẹ̀ yìí ó ti ń pọ̀ jù, kó gbìyànjú kó pe àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn láti lè wá ọ̀nà àbáyọ sí làásìgbò yìí tó fẹ́ máa wáyé ní ìpínlẹ̀ náà, bó jẹ́ láàárín àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní àti àwọn ọmọ nílùú ni, kí wọ́n pe gbogbo wọn kí wọ́n sì fi ìpàdé náà sọrí ètò àlàáfíà àti ààbò tí yóò múnádóko ní ibẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ké sí gbogbo àwọn ènìyàn mìíràn tí wọ́n tún jẹ́ olórí ìlú, àwọn lọ́ba, àwọn èèyàn lẹ́ka ti ètò òṣèlú wípé tó bá jẹ́ ẹ̀yin lẹ́ ń bu omi rin nǹkan yìí, ẹ gbìyànjú ẹ dákẹ́ àti máa ṣe irúfẹ́ ìwà yìí, kò yẹ yín. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé eléyìí ó ti ń fa làásìgbò, ó ti ń fa ìbẹ̀rùbojo ní àárín ìlú, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wọ̀nyí kò dá tó, ẹ jẹ́ kí a bára wa sọ̀rọ̀ ká wá nǹkan ṣe sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fi èsì sí o wípé ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ rán àwọn ọmọ yín lọ sí ìpínlẹ̀ Benue láti rí pé gbogbo nǹkan ó ń lọ ní ìrọwọ́rẹsẹ̀ nípa ti ìkọlù àwọn Fúlàní lápá abẹ̀yẹn. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Dangote. Wọ́n ti sọ di mímọ̀ pé ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote ló ti kéde rẹ̀ o wípé tó bá fi máa di ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tí a wà yìí, àwọn yóò kó àwọn ọkọ̀ kan síta tí wọ́n kún fún epo àti afẹ́fẹ́ gáàsì ìdáná, ìyẹn dísù, ìyẹn afẹ́fẹ́, ìyẹn gáàsì àti epo tá a mọ̀ sí dísù. Àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò máa kó wọn síta láti jẹ́ kí gbogbo nǹkan lọ ní ìrọwọ́rẹsẹ̀ nípa ti ìpèsè epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ìbẹ̀rùbojo wípé epo fẹ́ wọ́n, ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ scarce ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń wáyé ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Èkó àti àwọn ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà nítorí ọ̀rọ̀ tó sodo sí ètò kan tí wọ́n gbé kalẹ̀ fún àwọn awakọ̀ epo pẹtrol àti dísù lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pè ní e-call. Àwọn awakọ̀ ọkọ̀ epo wọ̀nyí ni wọ́n wá ń sọ̀rọ̀ lásìkò yìí tó fi mọ́ àwọn alágbàtà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ àìkú Sunday àná wípé láíláí o, àwọn ò ní gba 12,500 tó ní káwọn máa san fún ètò e-call yìí, èyí tí wọ́n ṣàdédé gbé kalẹ̀ pàápàá jùlọ ní ẹnu àti wọlé láàárín Lẹ́kí sí Ẹ̀pẹ́. Wọ́n ní eléyìí àwọn ò fi ara mọ́, eléyìí ló jẹ́ kí wọ́n dàbí pé wọ́n fẹ́ daṣẹ́lẹ̀ tó sì mú kí epo máa ṣe bẹ́ẹ̀ kó máa wọ́n gógó ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ló fi àtẹ̀jáde kan léde o ní àná òde yìí wípé àwọn ń tiwá o, ọ̀nà tá a lè fi gbà Bá yín dá sí ọ̀rọ̀ yìí ni wípé a ó kó 4,000 àwọn ọkọ̀ tó kún fún epo petrol àti dísù síta láti máa pín káàkiri fún àwọn ènìyàn láti lè mú kí ìnira àti máa wá epo káàkiri kó dínkù ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe adarí iléeṣẹ́ náà, Aliko Dangote, ló ti fi ìgbà kan rí sọ di mímọ̀ pé àwọn yóò kéde ìgbésẹ̀ alágbára kan láìpẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lára ìgbésẹ̀ náà ló ti jáde yóò wípé ibùdó ìfọpo Dangote ó fẹ́ kó ọkọ̀ ńláńlá tí ó kún fún epo petrol àti dísù sí ìgboro ayé o, láti máa lè rí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n rí epo lásìkò tó yẹ kí wọ́n rí, kó tún lè mú àdínkù bá ọ̀wọ́n gógó epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, ẹ̀yin tí Yorùbá Nation, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ eléyìí. Wọ́n ní gbogbo àwọn adarí ìlú kankan ni wọ́n máa ṣe ìpàdé ní orílẹ̀-èdè Benin Republic, tí wọ́n sì ṣe ìlérí pé ẹ wò ó, no going back o, ibi tá a dé dúró yìí, no turning back ní a máa gba Yorùbá Nation yìí ní ìrọwọ́rọsẹ̀ láì mú ariwo dání. Àwọn adarí wọ̀nyí ni wọ́n péjú pésẹ̀ sí orílẹ̀-èdè Benin Republic ní ìlú Kotonu lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a lò tán yìí. Níbẹ̀ ni wọ́n ti ṣe oríṣiríṣi ìpàdé láti rí pé àwọn ṣe ìlú lágbára fún ètò ìpolongo àwọn tó ń lọ lọ́wọ́ ní ìgbà náà wípé àwọn fẹ́ òmìnira fún ilẹ̀ Yorùbá. Wọ́n ní lára gbogbo àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà ní ìlú Kotonu láti rí wòlíì Ayọ̀délé Ológunlolúwa, àrí wọn níbẹ̀, àtúrí ẹnìkan tó wá láti orílẹ̀-èdè United States tó jẹ́ ọ̀kan gbòógì àjìjàgbara. Bákan náà la rí àwọn èèyàn tí ẹsẹ̀ kòkó, gbogbo wọn pátápátá ni wọ́n péjú pésẹ̀ o sí ìlú Kotonu. Bákan náà a rí Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọtóyọlé, ẹni tí gbogbo èèyàn sí tí wọ́n mọ̀ sí Omeyo, òun àti àwọn adarí wọn ní àtúrí Ọláyẹmí Kóìkì, agbẹnusọ fún iléeṣẹ́ ti Sunday Ìgbòho, ẹni tó jẹ́ agbẹnusọ Sunday, olóyè Sunday Ìgbòho. Bákan náà wọn ní adarí ti ẹgbẹ́ Yorùbá Nation Movement, ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, àwọn náà wà níbi ìpàdé náà o. Ní bàbá yìí yànnàná àwọn ìdí pàtàkì tí wọn yóò fi wà ní tiwọn, ìyẹn ti Yorùbá Nation. Wọ́n wá sọ di mímọ̀ wípé bàbá Banji Akíntóyè, lára nǹkan tí wọ́n sọ níbi ìpàdé náà òun ni wípé gbogbo ohun tó dá lórí òmìnira Yorùbá ni wọ́n jíròrò lé lórí o níbi ìpàdé náà. Kódà ìwọ́de alágbára wọn èyí tí wọ́n ṣe àṣekágbá rẹ̀ ní ọjọ́ 15 oṣù tí a wà yìí lánàá. Wọ́n ní ẹ wò ó, kì í ṣe wípé a kò ṣe lásán o, a ṣe léyìí láti lè fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní wípé àwọn ti ṣetán o láti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní eléyìí ó tún dá lórí bí àwọn ṣe ń fi èní pète ọ̀la sílẹ̀ fún àwọn ọmọ wọn lórí ètò ààbò àti àwọn iyì ẹ̀yẹ àṣà tí ó jẹ́ ti àwọn ọmọ Yorùbá tí ò gbọdọ̀ parun láíláí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ó ti bẹ̀rẹ̀ o, ìrìn àjò náà ti bẹ̀rẹ̀, ó dẹ̀ gbọdọ̀ débi tí ó lápẹ̀rẹ̀. Àwọn olórí olórí ti Yorùbá Nation tó fi mọ́ bàbá Banji Akíntóyè àti ẹni tí ń ṣe olóyè Sunday Ìgbòho ni wọ́n sọ eléyìí níbi ìpàdé àwọn ti Yorùbá Nation tó wáyé láàrin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn ti Sahara Reporter kí ẹ lọ ṣe bẹ́ẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n fún yín ní eléyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé sí etí ìgbọ́ mi wípé ikọ̀ fìjìláńtẹ́ ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ o, wọ́n ṣe ìkọlù sí ọ̀dọ̀ àwọn Fúlàní, ibi tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi orí pamọ́ sí, wọ́n sì ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú o. Báwo ni wọ́n ṣe ṣe wọ́n? Wọ́n ṣe ìkọlù síbẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n da ilé wọn rú, wọ́n sọná sí ilé wọn, kódà wọ́n tún ṣe ikú pa ọ̀kan lára àwọn Fúlàní wọ̀nyí. Àwọn ikọ̀ fìjìláńtẹ́ àwọn ni wọ́n ṣe eléyìí tó fi yà lára ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí wọ́n ṣe Sọ di mímọ̀ wípé gbogbo ibi tí àwọn Fúlàní yìí tí wọ́n fi orí pamọ́ sí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹ wò ó, àwọn ọdẹ náà àwọn náà ṣe bẹ́ẹ̀ o, wọ́n patú ọwọ́ wọn nígbà tí wọ́n ṣe ìkọlù sí àwọn Fúlàní yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń domi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Kwara ló jẹ́ kí àwọn ikọ̀ fìjìláńtẹ́ yìí ni wọ́n kóná ìyà fún àwọn Fúlàní o ní ìpínlẹ̀ Kwara. Wọ́n dáná sun ilé wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n láǹfààní láti pa ọ̀kan lára àwọn Fúlàní wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn tí ọwọ́ yín bá bà kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n fi yẹn kúrò níbẹ̀ kí n lọ sí ìpínlẹ̀ Benue níbi tí ọlọ́pàá tún ṣe nǹkan tí kò lè dùn mọ́ àwọn ará ìlú nínú o. Wọ́n ní àwọn olùwọ́de tí wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí wípé wọ́n pa àwọn ènìyàn wọn ní iléeṣẹ́ ọlọ́pàá ti kè mọ́lẹ̀ o, wọ́n sì ti kó àwọn 14 níbi tí ọ̀rọ̀ dé dó yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ni wọ́n ti kéde rẹ̀ nígbà tí wọ́n náà ka ẹ̀sùn sí àwọn ọ̀dọ́ wípé wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìlú Makurdi ní ọjọ́ Àìkú Sunday àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn tí àwọn afurasí Fúlàní darandaran wọ́n ṣe ìkọlù sí àwọn èèyàn wọn ní agbègbè náà. Eléyìí ló mú kí àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn fi èròǹgbà wọn nípasẹ̀ ìwọ́de èyí tí wọ́n gùn lé. Wọn ní ẹni tí ń ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Barrister John Ode, òun náà lọ ṣe àbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ náà. Ló bá di wípé àwọn ọ̀dọ́ tínú bí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlu ọkọ̀ akọ̀wọ́rìn yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀kúta. Wọ́n ní inú àwọn òdùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní ó ti di èèyàn bíi 250 tí wọ́n ti pàdánù sọ́wọ́ àwọn Fúlàní yìí ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ lásìkò yìí wípé lọ́pẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá o tí wọ́n fi ń tíá gáàsì sí ojú àwọn olùwọ́de yìí ni wọ́n tó fi ọkọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Benue ni wọ́n tó fi sílẹ̀ o. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn DSP Udeme Edet, ó ṣe àlàyé wípé lótìtọ́ àti lódodo gómìnà yìí ló rán igbákejì rẹ̀ láti lọ ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ láti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí yóò débẹ̀, ó rí pé àwọn ẹni tí ń ṣe olùwọ́de yìí wọ́n ti gba nǹkan sára, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó yà lára ọ̀tọ̀ sí ìwọ́de tí wọ́n gùn lé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlù sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí igbákejì gómìnà ní o. Wọ́n ní lọ́pẹ́lọpẹ́ bí àwọn ṣe dá sí lásìkò yìí, wọ́n ní kò sẹ́ni tó farapa, kò sẹ́ni tó kú níbi ìwọ́de náà. Nígbà tí wọ́n yóò tún fi ohùn léde, wọ́n ní wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn olùwọ́de tí wọ́n tó 14 ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ òkèrè, ẹ wá gbọ́ eléyìí o. Wọ́n ní ilé ẹjọ́ kan tó fìdí kalẹ̀ sí ìlú United Kingdom ni wọ́n ti rán ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn ní ọ̀hún, Adéwálé Kúdàbò. Òun ni wọ́n ti sọ mọ̀ pé wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún kan látàrí pé ó ṣe ohun tí kò tọ̀nà sí ẹni tí ó ń tọ́jú gẹ́gẹ́ bí olùtọ́jú aláìsàn tó wà ní ìkáwọ́ rẹ̀ ní ilé ìwòsàn kan tí wọ́n pè ní York Hospital. Kúdàbò òun ni wọ́n sọ di mọ̀ pé ó jẹ̀bi ẹ̀sùn méjèèjì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n fi kàn lọ́rùn. Àkọ́kọ́ ni wọ́n ti ń bá ọ̀rọ̀ náà bọ̀ láti inú oṣù kẹrin ọdún tí a wà yìí, kó tó di wípé wọ́n wá rán lọ sí ẹ̀wọ̀n ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹnìkan tó jẹ́ adájọ́ Alex Minari sọ dímọ̀ pé Kúdàbò yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló ti tàpá sí ọ̀kan lára òfin fífi ọkàn tán ènìyàn ní orílẹ̀-èdè náà gẹ́gẹ́ bó ṣe jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ètò ìlera. Wọn ní eléyìí ló jẹ́ kí wọ́n fi arákùnrin yìí sí ẹ̀wọ̀n ọdún kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé nígbà tí arákùnrin yìí láìrò tẹ́lẹ̀ aláìsàn rẹ̀ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó fi ẹnu Kò lẹ́nu ó kì í sí ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o, ni wọ́n fi wá sọ dìímọ̀ wípé ẹ wò ó, eléyìí tó ṣe yòókù díẹ̀ káàtó. Wọ́n bá wọlé iwájú ilé ẹjọ́ o, ló fi di wípé wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 1 gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ohun náà léde. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ìwé ìròyìn Vanguard lélẹ́yìí o. Wọ́n ní ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lanre Ismail ní èèyàn kan tó jẹ́ awakọ̀ tí ń sáré ló mà ti ṣekú pa ní ìlú Ìlọrin. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé lójú ọ̀nà Unity Road, Ìlọrin, nìkan bí aago 12 òru ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹni tí ń ṣe ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí ló wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ tí à ń wí yìí kí ìṣẹ̀lẹ̀ yìí tí ó tó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ọkọ̀ yìí ló kọ́kọ́ gbá, nígbà tó rí pé ó sì wà níbẹ̀ ó tún gbá lẹ́ẹ̀kan sí. Wọ́n ní gbígbá tó gbá ẹ̀ṣọ́ ààbò yìí kò bójúmu rárá o, láti rí i pé ó ṣe bẹ́ẹ̀ ó jáde kúrò láyé. Bákan náà ní ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, bí a ṣe gbọ́ náà lélẹ́yìí o, wípé ẹni tí ń ṣe ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí ló pàdé ikú rẹ̀ lọ́wọ́ ẹnìkan tó jẹ́ awakọ̀ èyí tí kò lójú àánú tó gbà ní ìgbàkúgbà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti sin ẹni yìí ní ìlànà tí mùsùlùmí nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́, bóyá wọn yóò rí awakọ̀ náà mọ́. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe bẹ́ẹ̀ kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá oníyan ṣeun lọ́ka ṣe gbogbo ẹni tẹ́ fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Èwo lẹ́fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn yẹn? Èròǹgbà yín ó ṣe pàtàkì ní àárọ̀ òní. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká jọ ṣe bẹ́ẹ̀ ká jọ gbé yẹ̀wò, torí ohun tá a bá jọ gbé yẹ̀wò gígùn ní gun. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.